Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Happy birthday to my amiable husband, to my bobo. May you find all the success you desire in life. I am so happy to be part of you, to be you. Thank you so very much, my sweetheart. I love you so very much. Please have a blast. Enjoy your day. Have fun. Hey, at your age, looking so.
Baba no go die unless tó bá darúgbó bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀.
The fifth birthday, my diamond. I join in giving praise to Allah for keeping you till this hour. Daddy, I wish you all the good things of life. Allah's unlimited mercies, favor, joy, and happiness. Wish you long life and prosperity in good health, wealth with all the treasures of
Happy birthday to my old man living in a young body. I love you so much. I wish you long life and prosperity and good health and wealth and everything good in life. Love you.
Happy birthday, Daddy. I hope you have an amazing day filled with blessings and happiness. I pray that God continues to bless you. I pray for His favor over your life and grace.
Àyìndé Olúwayé ìbà arábàmbí ọkùnrin ogun. Àyìndé Olúwayé ìbà arábàmbí. My name is Abiola Ibrahim Ayinde Marshal. Today is your special day, Daddy. You're my mentor. You're my leader. You're everything to me. And I don't want to be too serious because it's a day of joy.
I love you so very much, Olasukomi Ayinde Marshal. God bless you. God bless your heritage. God bless our family. God bless our children. I love you so much from the depth of my heart. You can have it. You have it 100%, darling. Love you.
Thanks for the joy and love you showed to me over the years. Happy birthday once again, Dad. Ìgbà ọdún ọdún kan ni, ẹ dàgbà, ẹ dògbò, ẹ jẹun ọmọ kalẹ̀. Love you so much, Dad.
Baba Daddy, I wish you long life and prosperity. Happy birthday. God Almighty Allah will continue to protect and guide you. You've been an awesome father to me, and I wish you all the best in life. Ẹ dàgbà, ẹ darúgbó, ẹ ṣe 100, ẹ ṣe 200. Nínú ọlá ńlá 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 ńlá. I love you and cheers to another age. Love you. Mwah.
Happy birthday to the king of my heart. I love you so much. I cherish you. Have fun, darling.
Ìsẹ̀yìn nínú mi dùn. Tèmi dọ́pẹ́ àlùkò Ìsẹ̀yìn nínú mi dùn. Aláṣẹ Seven Cliff Resort, ọkọ̀ títí láyọ̀, àwọn Láyínká, ọmọ Fáwálé, aláṣẹ Uptown Seafood ní Houston, Texas. Èèyàn Bayọ̀ ọmọ Láwálì, ọmọ ọba nílé Ifẹ̀. Ìsẹ̀yìn nínú mi dùn. Ìsẹ̀yìn nínú mi dùn. Ìsẹ̀yìn nínú mi dùn. Bíríkì Ìsẹ̀yìn nínú mi dùn. Àlùjọ lèrè fújì. Àlùjọ lèrè fújì. Mo bá tilẹ̀kùn mọ́. Mo tilẹ̀kùn mọ́. Mo ti tilẹ̀kùn mọ́. Ṣé láì mú? Ṣé láì mú? Ṣé kìíní ẹ̀ fún mi? Ṣé kìíní ẹ̀ fún mi? Gàjí, ṣé kìíní ẹ̀ fún mi? Odò tí gbó ní ẹ̀yẹ lọ, kò wá bá ẹni bá ó jẹ́ sódà kó máa bómi lọ. Odò tí gbó ní ẹ̀yẹ lọ,
kò wá bá ẹni bá ó jẹ́ sódà kó máa bómi lọ.
Tó bá sọ títí mọ́ bàbá
òbúrú àpò méjì wá ó gbọ́dọ̀ mú mi ní kòkó.
Tó bá sọ títí mọ́ bàbá
òbúrú àpò méjì wá ó gbọ́dọ̀ mú mi ní kòkó.
Ẹ Sọ títí náà bàbá. Ẹ bá sọ títí náà bàbá. Àìní ẹ má bọ̀ láàrọ̀ gbogbo yìí mo kí. Eré ọdún làwa ṣe àwọn bí. Àdúrà máa gbà gbogbo wa. Ìmọ̀dé wọ̀nyí, ẹ jẹ́ ká síwájú. Ṣàmọ̀nà mi, bàbá ṣàmọ̀nà. Ibi tí mo bá ṣe ìdè o. Ṣamọ̀nà mi, bàbá ṣamọ̀nà. Ibi tí mo bá ṣe nílé o. Ibi tí mo bá ṣe nílé o. Bàbá lókè ṣamọ̀nà mi. Ọ̀rọ̀ ló kọ́ mọ́ kọ́ mọ́ ẹ má gbọ́. Adé orí ọ̀kìn wá sí wa gbogbo. Ẹ lọ ṣe bá fún ẹyà lọ ṣe bá. Wàsíù Àyìndé lólórí orí o. Bọ́láwọ̀ Àyìndé lólórí orí o. Òní ìbùjì ẹ lọ ṣe bá fún. Àbíkí àwọn akẹ́kọ̀ọ́ ọba ń bẹ̀rẹ̀ lẹ́yìn o. Kìnìún lọ bá ẹranko, ògbèjè ìràwọ̀, ọ̀kan ṣoṣo lòṣùpá. Kìnìún lọ bá ẹranko, ògbèjè ìràwọ̀, ọ̀kan ṣoṣo lòṣùpá. Ẹ jẹ́ ká èyí ṣòwe. Ọ̀rẹ́ ajá pẹ̀lú ẹkùn, ṣe mọ̀ pé kò ní lè ṣe. Ọ̀rẹ́ ló ṣe fún wa, ló ṣe fún wa, ọ̀rẹ́ ló ṣe fún wa, Wàsíù mi Àyìndé. Ọ̀rẹ́ ló ṣe fún wa, ló ṣe fún wa, ọ̀rẹ́ ló ṣe fún wa, Wàsíù mi Àyìndé. Wọ́n kà sákàrà wọn Olúwa. Àyìndé Wàsíù oṣù. Kò kọ́ sákàrà sílẹ̀ rárá. Nísẹ̀yìí o, gbogbo wa pátá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.